Ènìyàn rárá, iṣẹ́ Olúwa ni o, ìjọ ìmọ́lẹ̀. Alẹ́sí alẹ́sí màmá wa máa yọ̀ fọpẹ́ f'Olúwa o, Ọlọ́run ló fún wọn ṣe o. Kí má kí ṣe ènìyàn rárá, iṣẹ́ Olúwa ni o, ìjọ ìmọ́lẹ̀.
Èmi ni Reverend Dr. A.O. Oyèkánmi, olùdásílẹ̀ The Light of Christ Church. Mo kí gbogbo àwọn ọmọ ìjọ Ìmọ́lẹ̀ Kristi, The Light of Christ Church, ní gbogbo orílẹ̀-èdè àti àgbáyé pé ẹ kú ọdún àjọ̀dún olùdásílẹ̀, ìdásílẹ̀ ọdún 59. A kú oríire, a kú pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún, a ṣọ̀pọ̀ ọdún láyé. Ìjọ Ìmọ́lẹ̀ Kristi á máa tẹ̀síwájú, gbogbo ọmọ ìjọ Ìmọ́lẹ̀ Kristi náà máa tẹ̀síwájú, orílẹ̀-èdè wa náà máa tẹ̀síwájú láti máa ṣe ohun rere. A kú ọdún, ànífẹ́ lè ṣàṣemọ́. Ó kàn dùn mí díẹ̀ tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ níta yìí kò jẹ́ ká lè ṣe é bó ṣe yẹ ká ṣe, ṣùgbọ́n a dúpẹ́ pé ó bá wa láyé, ó bá wa láàyè. Lágbára Ọlọ́run, ọdún tó bọ̀ la máa ṣe 60 ọdún. Lórúkọ Jésù, á dẹ̀ bá wa láyọ̀ àtàlàáfíà. Ànífẹ́ lè ṣàṣemọ́, àṣọ̀pọ̀ ọdún. Ẹ ṣé púpọ̀.
Ṣe ó pọ̀ kò rí fún ibi ọ̀tá tí ń fẹ́ àwa yóò jó.
Mo gba gbogbo ènìyàn níyànjú kí ẹ túbọ̀ súnmọ́ Ọlọ́run, kí ẹ fàyè yín fún Kristi, torí dídé Jésù ti súnmọ́ etílé o. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ báyìí, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ wo báyé ti ṣe rí, ẹ wo irú àìsàn kòrónà bó ṣe gba gbogbo àgbáyé kankan. Ọlọ́run á kó wa yọ, a ò ní nípìn níbẹ̀. Orílẹ̀-èdè wa tura o. Ẹ jẹ́ ká túbọ̀ fàyè wa fún Kristi, á fi ilé ológo ṣèrè jẹ o. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká túbọ̀ múra síṣẹ́ tí Ọlọ́run pè wá sí, ká múra síṣẹ́ ìrújú wa láti jíṣẹ́ tí Ọlọ́run rán wa láti pe àwọn èèyàn sínú ọkọ̀ ìgbàlà, nítorí olùkórè fẹ́rẹ̀ dé. Ọba tá a jẹ́yìn fún á béèrè bá a ṣe ṣiṣẹ́ náà sí, ká lè sọ nǹkan tó máa múnú àwa gan dùn, ká lè mú wa dúró láti gba èrè níwájú Ọlọ́run. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́, á dẹ̀ máa mí sí wa, kò ní rẹ̀ wá, kò sì ní sún wa, á fi lé ológo ṣèrè jẹ. Ẹ ṣé púpọ̀.
Bó ti ń ṣèlérí ló mú lérí ṣẹ, àwa yóò dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè, ọba mímọ́ o.
Ẹ̀mí Ọlọ́run sọ nígbà kan nínú ìṣípayá wípé ká máa gbàdúrà ká má bàa máa fi ọdún yín ọdún, kó máa jẹ́ kí bọ́dún yìí ti ṣe rí báyìí tí ò tẹ́ wa lọ́rùn dáadáa, tó bá tó lọ́dún tó ń bọ̀ á tún lè díẹ̀, ká má bàa máa fọdún yín ọdún. Ọlọ́run jẹ́ kọ́dún máa dáa fún wa, kó máa dáa fún orílẹ̀-èdè wa, ká má máa fi ọdún yín ọdún. Àwọn ọdún tá a bá ń bọ́ sí kó lè máa jẹ́ ọdún ayọ̀, ọdún ìtura. Nítorí náà ká súnmọ́ Ọlọ́run dáadáa, ká dẹ̀ máa gbàdúrà àwọn ọdún tá a ń bọ́ sí kó lè máa tù wá lára, kó lè máa dára ju eléyìí tí a ti lù kọjá, kó má jẹ́ ká má máa fi ọdún yín ọdún. Orílẹ̀-èdè wa tura o, ọdún tá a máa lò á máa tura fún wa, dẹ̀ máa dáa fún wa. Ẹ ṣé. Olúwa fi hàn mí nígbà kan tí mo ráwọn ọmọ kele tí kélébé kélébé tí wọ́n pọ̀ gan. Ó dá ní àwọn ọmọ tó ń bọ̀ nínú ayé nìyẹn pọ̀pọ̀lọpọ̀ ní òbí ọmọ àwọn ọmọ elétí kélébé kélébé pé wọn ò dẹ̀ ní gbọ́ràn. A dẹ̀ gbàdúrà nígbà náà pé k'Ọlọ́run má jẹ́ ká bí nínú àwọn ọmọ elétí kélébé kélébé tí ò ní gbọ́ràn yìí. Síbẹ̀síbẹ̀ náà màá sì fẹ́ ká máa sì fi sínú àdúrà. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ k'Ọlọ́run má jẹ́ á bí nínú wọn. Nítorí náà gbogbo àwọn ọmọ tá à ń bí nísinsìnyí ká máa mú wọn súnmọ́ Ọlọ́run, ká máa gbàdúrà fún wọn, ká dẹ̀ máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Nípa bẹ́ẹ̀ wọn ò ní yàyàkuyà, àwọn ọmọ burúkú ò sì ní ya ọ̀dọ̀ wa. Ẹ jẹ́ ká má àwọn ọmọ wa súnmọ́ Ọlọ́run, ká máa gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run á ṣe wọ́n lọ́mọ tó máa gbọ́ràn, á ṣe wọ́n bí ọmọ bíi Sámúẹ́lì. Ọlọ́run á dá àwọn ọmọ wa sí, Ọlọ́run á ṣe wọ́n lọ́mọ rere. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, èmi ọmọ rẹ ló dúpẹ́. Ó sọ pé ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ̀rán sí lọ́wọ́ wa, èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá, ṣe ni mo jó mo yọ̀. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, èmi ọmọ rẹ ló dúpẹ́. Ó sọ pé ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ̀rán sí lọ́wọ́ wa, èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá, ṣe ni mo jó mo yọ̀.
This is Light TV.
LCC TV.
LCC TV.
Light TV.
Light TV.
Light TV.
Light TV.
Màmá òye kan mi o, Olúwa fún mi láyọ̀ o jàre.
Fún mi láyọ̀, Fún mi láyọ̀, Olúwa ló fún ọ láyọ̀, Alice àbá ọ dúpẹ́.
Fún mi láyọ̀ o. Ẹ ti lólúwa lọ́kàn yín ṣe balẹ̀ o.
Ìbẹ̀rù kò sí, ìfòyà kò sí, ẹ̀rù kò bá yín, ẹ ti lólúwa.